Gbogbo yín kárí ayé lóko lẹ́yìn àti ibi tí atẹ́gùn ojú tó lè fẹ́ dé. A ti wà pẹ̀lú Tóyìn Tomato, ẹni tó máa ń gbà nímọ̀ràn lórí ìbásùn àti ọ̀nà tí ọkọ láya fi lè gbádùn ara wọn lásìkò eré sùnlésùnlé. Lónìí náà, ẹ̀ tó gbádùn Tóyìn bí òyìnbó ṣe gbádùn tíì tí àwọn àgàbàrí tán gbádùn obì àti góró. Ẹ Tóyìn, ẹ bá káwọn aráalé.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ojú tó lé ni mo kí o, ẹ kújọ́ mẹ́ta o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tóyìn Tomato ni mo kí o. Ṣé dáadáa ni mo bá yín o? Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa o.
Àmín, àmín, àmín. Dáadáa làwọn náà wà, dáadáa gbogbo àwọn olólùfẹ́ wa náà wà. Ẹ ń tàgbé ẹ̀ olónìí ni ọ̀nà tí ntọ́kùnrin àti obìnrin lè ṣe tí a fi gbádùn ara wa. Kí lọkùnrin expect lọ́dọ̀ obìnrin, kí lobìnrin expect lọ́dọ̀ ọkùnrin tí ìbásùn tá a fi ṣe rẹ́gí, tí ò fi ní sí pé à ń jara wa níyàn tẹ́lẹ̀ bá délé gbèsè mi kí n gbèsè fún ẹ.
Ẹ ṣé gan. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọláya ló máa ń ṣe àwọn mistake kan. Orí ibùsùn yín, ìyẹn orí bẹ́ẹ̀dì yín, kò wà fún ìtakùrọ̀sọ, kò wà fún pé kẹjọ máa orí bẹ́ẹ̀dì ó wà fún kẹ́ ẹ sùn, kẹ́ ẹ dẹ̀ dóra yín dáadáa. Nǹkan tó rí bẹ́ẹ̀dì wà fún nìyẹn. Ẹ̀yin obìnrin wa, mo máa ń sọ fún yín ní ìgbà gbogbo pé tí àwọn ọkùnrin bá ti ṣe wàhálà lọ láàárọ̀, tó bá wá dé lálẹ́, tó bá fẹ́ wọlé ńlá, tó fẹ́ yẹ ìgbín onírun abẹ́ yín wò, ẹ má jẹ́ kó máa ṣe wàhálà mọ́. So ẹ máa wọ aṣọ tó wà sexy, nightie tó fine, tó make sense, tó yẹ pé tó transparent, tó yẹ pé láti abẹ́ aṣọ ibùsùn yín gan, àwọn méjèèjì, àwọn ọsàn àyà yín méjèèjì á ti máa pe wáṣe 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 fáwọn bàbá wa. Ẹ máa wọ aṣọ tó yẹ kó máa jẹ́ kó máa easy láti bọ́ fáwọn bàbá wa. Ẹ̀yin obìnrin, ẹ tún wá máa wọ pants sùn. Kí ni ẹ̀ ń fi àwọ̀tẹ́lẹ̀ ìdí, kí lẹ fi ń ṣe? Ẹ fẹ́ sùn tí ọkọ yín, ẹ nídà tí máa dira. Obìnrin mi báyìí, ó máa di gbogbo ìhámọ́ra bí ẹni tó ń lójú ogun, ní máa dira bí àlùbọ́sà ni. Ẹ má máa wọ nǹkan tó yẹ pé táwọn ọkọ wa, tẹ́ bá kọ̀yìn sí wọn gan, tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ fi ìfọwọ́, tó fẹ́ fọwọ́ ro báǹkì onírun yín láti ẹ̀yìn, wọn á easy fún wọn. Ẹ má máa ní wọn lára mọ́. And mo dẹ̀ tún máa ń sọ fún yín, ọ̀rọ̀ bí iṣẹ́, ọ̀rọ̀ ọ́fíìsì, ọ̀rọ̀ shop, ẹ nídà tí discuss ẹ̀ lórí bẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀dì wà fún pé kẹ́ ẹ sùn. Tẹ́ bá ti sùn, kẹ́ ẹ dẹ̀ ṣe tibítibí lórí bẹ́ẹ̀dì, nǹkan tó wà fún nìyẹn. Ẹ má máa gbé tẹ time tó ẹ̀yin ọkùnrin wa, time tó yẹ kẹ́ ẹ fọ́ àwọn ìyá wa lẹ́nu dáadáa, ẹ bá máa ṣe kíní kan ṣẹlẹ̀ lọ́fíìsì, kíní kan ṣẹlẹ̀ lọ́fíìsì, ẹ ní gbogbo eléyìí. And mistake kan táwọn ọkùnrin wa tún máa ń ṣe tí mo fẹ́ correct yín lé lórí: tẹ́ bá ti ṣe tán, tẹ́ ẹ ti julaga sí logo, tẹ́ ẹ ti débẹ̀ tán, ẹ wá mú ẹ̀yìn wá kọ́ sóbìnrin yẹn, àbí time yẹn lẹ máa mọ̀ pé ẹ fẹ́ tẹ fóònù. Ẹ mọ̀ pé àwọn obìnrin inú wọn kì í dùn. Tẹ́ bá ṣe kó ìbásùn fún wọn tán, tẹ́ ẹ ṣe kíní yẹn fún wọn tán, tẹ́ ẹ lago òdì wọn tán, ẹ wá kọ́ ẹ̀yìn sí wọn, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Láfítà tẹ́ bá fi nǹkan sí nǹkan tán, ẹ tún máa fi ìfẹ́, ẹ tún fi ìfẹ́ hàn wọ́n. Ṣé tẹ́ bá ṣe fáwọn girlfriend yín ta, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń kẹ́yìn sáwọn girlfriend yín nìyẹn? Ẹni pé tẹ́ bá ṣe tán, tẹ́ bá kọ̀yìn sáwọn ìyá wa, ẹ mọ̀ pé máa ń fi ìbá kan ọdún náà, bóyá time tẹ́ ṣe yẹn o, bóyá ó lè jẹ́ nǹkan tẹ́ bá ẹ fi bẹ́ẹ̀ enjoy nǹkan tẹ́ ṣe, but kò yẹ kẹ́ máa kọ ẹ̀yìn sí wọn. And ẹ̀yin obìnrin wa náà, mo máa ń sọ fún yín, ẹ má máa fi bùrántàṣì ex yín, ẹ má máa fi compare tẹ́ ń fẹ́ lọ́wọ́lọ́wọ́. Obìnrin míì wà tẹ́ ń pé ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, jíga ẹ̀ báyìí àfi bíi ti ẹṣin. Ìgbà tó wá fẹ́ marry, ó wá lọ pàdé ní jígà bíi ti pẹ́pẹ́yẹ. Wàá fẹ́ máa fi compare. Tẹ́ bá ti wá dé orí bẹ́ẹ̀dì ẹ, kíní kan ẹ ex mi, kíní kan kíní kan. Ọkùnrin ò kí ń like nǹkan tó bá nǹkan, ò kí ń like irú ọ̀rọ̀ yẹn. Ẹ má máa fi bí ex ṣe ń ṣe lórí bẹ́ẹ̀dì ní time tẹ́ bá ń ṣe ṣọ́kíṣọ́kí, ẹ má máa fi compare tẹ́ ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọkùnrin ò kí ń like ẹ̀. Ọ̀ẹ́ ẹ̀mẹ̀ lágbájá ó good báyìí, kíní kan báyìí. Ọlọ́run ò dá wa dọ́gba. Nǹkan tí mo dẹ̀ máa ń sọ fún ìgbà gbogbo náà ni pé ẹ má máa fi marriage yín àbí home yín àbí bọ́kọ yín ṣe ń ṣe lórí bed, ẹ má máa fi compare tí ọkọ rẹ yín. Bóyá ẹ ti gbọ́, ó ti ta sí yín létí pé ọkọ rẹ bí ọkọ rẹ yín wà òkè, ẹ bùrántàṣe ẹ tóbi, ẹṣin ló gbé sábẹ́ kíní kan. Ẹ má máa fi compare. Tẹ bá ní kẹ́ máa rò yẹn, ẹ lè ilé yín lè lọ dàrú. Àwa ní ilé iṣẹ́ Ojú tó lé kẹ̀dẹ̀rẹ̀, a fẹ́ kí ilé yín dàrú, kí ilé yín máa tò, kó máa dùn, òun là ń fẹ́ fún yín. Ẹ̀yin ọkọ àti ìyàwó, tẹ bá ti fẹ́ ṣe tibítibí, ẹ conclude lórí style tẹ bá fẹ́. Ìgbà míì wà, missionary ẹ ẹ sulẹ̀ style daddy and mummy ló lè wọn ọkùnrin ṣe. Ìyàwó asán pé kíní kan ti obìnrin lókè, mi fẹ́ fi gbogbo ẹnu sọ. Ìyàwó asán pé kóbìnrin wà lókè kó máa lòún fẹ́. Ẹ conclude lórí style tẹ bá fẹ́. Style tó bá dùn mọ́ ẹ, tẹ bá tẹ́yìn méjèèjì bá fẹ́ ni kẹ́ ẹ ṣe, because tẹ bá lọ ṣe tí kò tẹ́kan lọ́rùn tí kan, ẹni yẹn lè má wà satisfy ṣẹ́ mọ̀, ó máa di pé láti bẹ̀ lọ, á máa rántí ex, á máa ṣe gbogbo ẹ̀. So ẹ jẹ́ kí ọ̀rọ̀ àjọsọ lórí bẹ́ẹ̀ tẹ bá ti fẹ́ ṣe, ẹ kọ́rọ̀ àjọsọ máa, ìyàwó mi o, báyìí mo fẹ́ lè ní o, báyìí mo fẹ́. Mo dẹ̀ máa ń sọ fún yín, ẹ máa change style. Ojoojúmọ́ kọ́ ló yẹ kẹ́ máa ṣe daddy and mummy. Àìmọye style oríṣiríṣi tí wà ń gbòòrò. And ẹ̀yin ìyá wa, ẹ máa tọ́jú àwọn ọmọ yín. Tẹ́ bá ń tọ́jú àwọn ọmọ yín dáadáa, Ẹ wò, tọ́mú bá wálẹ̀, tọ́mú ti dálẹ̀, tẹ bá pákéjì ẹ dáadáa, ọmú yẹn máa dàbí ọmú tuntun lójú àwọn ọkọ wa ni. Ẹ máa tọ́jú ara yín lágbára Ọlọ́run, ilé wo ò ní dàrú. Ẹ rántí o, orí bed kò ń ṣe fún ẹjọ́ wẹ́wẹ́, kẹ́ ẹ la fi laga sí logo, kẹ́ ẹ lago di ara yín lórí bed wá fún ẹ àníírí jù yín lọ lórí program wa lórí ètò Ojútó lórí tẹlifíṣàn Ojútó lélẹ́yìn.
Ọ̀rọ̀ rẹ̀ ti gbọ́ láti ẹnu Tóyìn Tòmátò, Tóyìn Pùrẹ́rò, Tóyìn Kòkúmbà, Tóyìn Màlá, Tóyìn Gbẹnusí. Inú mi mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo apáta láti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ láti ẹnu Tóyìn Pòrèrò. Lágbára Ọlọ́run, àtúnmú Tóyìn wá nígbà míì tí ó mọ̀ làálọ̀ yẹ lórí ọ̀nà tí a lè gbà láti fi gbádùn ìbásùn káwọn ọkọ̀ wọ́n ní ẹ máa sọ pé ẹ Mr. Kinní kan kàṣó ẹ ń ṣe dáadáa ju kinní kan lọ. Wọ́n ní ẹ máa sọ bẹ́ẹ̀ mọ́, ẹ máa sọ bẹ́ẹ̀ máa ẹ ń dalérú o, ń dalérú o. Ẹ àti Tóyìn, ká tó máa lọ, ẹ bá sọ aago táwọn èèyàn lè pè ní sí.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè mí, fóònù nọ́mbà mi rè 08035792122.
Ẹ wá pínlẹ̀ kan sí i.
08035792122.
Bẹ́ẹ̀ lẹ́sìn lè kàn sí Tóyìn Tòmátò lórí YouTube wọn, Tóyìn Tòmátò lórí YouTube. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ìlanilọ́yẹ̀ nípa ìbásùn tí wọ́n ti mú wá fún yín. Gbogbo rè o, eré gbogbo lọ́ọ̀dẹ gbogbo wa, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.